Ta ní pè mí?
Hello, ah ah, bàbá, ẹ kújọ́ mẹ́ta. Báwo ni things? Báwo everything? Ìkan lára àwọn baby yín ló ń sọ̀rọ̀ jàre. Ṣé ẹ mind ká pàdé lótẹ́ẹ̀ tó wà ní side ọ̀dọ̀ yín bẹ́ẹ̀? Ká tiẹ̀ ríra sọ̀rọ̀, kí n ṣàwọn style yẹn fún yín tẹ́ ti miss yẹn. Like doggy, hang yourself on the curtain. Ẹ sísọ.
Pọ́ńpì, ẹ̀yin tún ni ẹ rò pé ẹ̀ní dá yín mọ̀ kọ́ eré orí igi àsekọ mẹ́dún lórí èlò èlò mo yá lọ́wọ́ yín tí fi yọlé ayé lẹ́mìí mi, lórí pé mo fi síìmù 6 péré yáwó lọ́wọ́ iléeṣẹ́ yín lẹ́fẹ́ pa mí fún. Ẹ wò mí o, èmi ì tí ì lówó yín san. Tẹ́ ẹ bá sì yọ mí lẹ́nu jù báyìí lọ, tiyán ta dúró awo o sì bá ń like rẹ̀, kó comment, kó share rẹ̀, kó sì follow mi, yóò dáa fún ọ. Ó kọ́re, ó kọ́re, ọmọ rẹ bí yán.